Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló já gbàgbé gbogbo tàdá ìbá. Ọ̀làjúdé, ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà.
Tọ́ civilization òun lẹ̀ ń gbọ́ yẹn láti ẹnu King Saheed Òṣùpá. Ẹ kú lẹ́nilẹ́ lóko lẹ́yìn odi àti gbogbo ibi tí ẹ ti ń tẹ́tí sí mi. Ọ̀dẹ̀ òdùn bí a kú ìsinmi òpin ọ̀sẹ̀, a kú Sunday tèmi. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin ẹ̀gbọ́n mi nílé lóko lẹ́yìn odi àti gbogbo ibi tí ẹ ti ń tẹ́tí sí ètò yín, ètò wa Sunday Special lọ́sẹ̀ yìí, ǹjẹ́ dáadáa ni mo bá yín? Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lórí ètò yín, ètò wa lọ́sẹ̀ yìí, òun ni àṣà ìkíni ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé oríṣiríṣi àṣà ni a ní nílẹ̀ Yorùbá. A ní àṣà ìgbéyàwó, a ní àṣà ìkíni, a ní àṣà oge ṣíṣe. Oríṣiríṣi àṣà la ní ní ilẹ̀ Yorùbá. Bí a ṣe mọ̀ wípé oríṣiríṣi ìkíni ni a ní ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n lónìí a fẹ́ máa sọ̀rọ̀ lórí bí a ṣe máa ń kí àwọn oníṣẹ́ ọwọ́ wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Bí àpẹẹrẹ, a máa ń kí àwọn àgbẹ̀ wípé àgbẹ̀ roko bọ́dún dé o, wọ́n á sì máa dá wa lóhùn wípé àṣẹ o. A tún máa ń kí àwọn aláró. Àwọn wo ni aláró? Àwọn ni àwọn tí wọ́n máa ń ṣe aṣọ tí a máa fi ń ṣara lóge, tí a máa fi ń ṣọ̀ṣọ́, ìyẹn àwọn tí wọ́n máa ń pa aṣọ láró bí tó máa ń ṣe bí àdìrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A máa ń kí wọn wípé àrẹ̀dú o. Bákan náà, a tún ní àwọn babaláwo tàbí oníṣègùn ní ilẹ̀ Yorùbá. Báwo ni a ṣe ń kí wọn? A máa ń kí wọn wípé àbọrúbọyè o, wọ́n á sì máa dá wa lóhùn wípé àbọyèbọ ṣíṣẹ o. A tún ní àwọn onídìrí ní ilẹ̀ Yorùbá. Àwọn ni àwọn tí wọ́n máa ń tún orí ṣe, tí wọ́n máa ń ṣe orí lóge, àwọn amúnidára, àwọn amúnirẹwà. Báwo ni a ṣe máa ń kí àwọn onídìrí wa ní ilẹ̀ Yorùbá? A máa ń kí wọn wípé ojú gbòòrò o, wọ́n á sì máa dá wa lóhùn wípé òòyà á yà o. Ìgbà míì àwọn Yorùbá máa ń fi òòyà, wọ́n máa fi ń ṣàdúrà pé òòyà á ya bí dànù, á ya kú dànù. Bákan náà ni a tún ní àwọn ọdẹ ní ilẹ̀ Yorùbá. Àwọn ọdẹ ni àwọn tí wọ́n máa ń wọnú igbó, wọnú ìgbẹ́, tí wọ́n máa lọ ń pa ẹran wá fún wa tí a máa fi ń jẹun. Báwo ni a ṣe máa ń kí àwọn ọdẹ wa? A máa ń kí wọn wípé àrìn pàǹtògún o, wọ́n á sì máa dá wa lóhùn wípé òògùn á gbè wá o. A tún ní àwọn alágbẹ̀dẹ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Àwọn ni wọ́n máa ń rọ irin, oríṣiríṣi àrà tí wọ́n máa ń fi irin dá àrà. Òun ni Yorùbá ṣe máa ń sọ̀rọ̀ kan wípé nǹkan tó bá wọn alágbẹ̀dẹ ló lè fi irin rọ. Kí báwo la ṣe máa ń kí àwọn alágbẹ̀dẹ? A máa ń kí wọn wípé àrọ̀yè o, wọ́n á sì máa dá wa lóhùn wípé àṣẹ o. A tún ní àwọn awakọ̀ ní ilẹ̀ Yorùbá. Báwo la ṣe ń kí àwọn awakọ̀ wa? A máa ń kí wọn wípé àwàyè o, tàbí ká ní ọkọ̀ àrèfo o, wọ́n á sì máa dá wa lóhùn wípé àṣẹ o. Bákan náà ni a ní àwọn tí wọ́n ń lùlù, ìyẹn tí a mọ̀ sí àwọn àyàn ní ilẹ̀ Yorùbá. Ara ìdílé aláyàn la ti máa ń rí àwọn orúkọ bíi Àyàngalú, Àyànníyì, Àyànfúnkẹ́, àwọn orúkọ bẹ́ẹ̀ yẹn la máa ti rí wọn. Báwo la ṣe máa ń kí àwọn àyàn ní ilẹ̀ Yorùbá? A máa ń kí wọn wípé àlùyè o, àlùlà o, ìlù lẹ́ ò máa lù, ẹ ò ní lùyàn pa o. Bákan náà ni a tún ní àwọn apẹja ní ilẹ̀ Yorùbá. Báwo la ṣe ń kí àwọn apẹja ní ilẹ̀ Yorùbá? A máa ń kí wọn wípé ọwọ́ á dẹ o. Bákan náà ni a tún ní àwọn akọ̀pẹ ní ilẹ̀ Yorùbá. Àwọn ni wọ́n máa ń lọ ń fa ẹmu wá láti orí ọ̀pẹ tí a máa fi ń ṣaralóge, tí a máa fi ń ṣègbádùn ní ilẹ̀ Yorùbá. Báwo la ṣe máa ń kí wọn? A máa ń kí àwọn akọ̀pẹ wa wípé ìgbà á rọ̀ o. Tọ́ èyí ni àwọn ìkíni bí a ṣe ń kí àwọn oníṣẹ́ ọwọ́ wa lẹ́nu iṣẹ́ wọn ní ilẹ̀ Yorùbá. A rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa Sunday Special lọ́sẹ̀ yìí. Ká fayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nínú owó, nínú ọrọ̀, nínú ìdùnnú. Èmi ọmọ yín náà ni àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Ẹwàtómi tí gbogbo aráyé ń fẹ́ gbọ́. Ká fayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire lójú owó ń rí, ire lójú gbogbo wa máa rí lágbára Ọlọ́run Ọba. Ó dìgbà kan náà.